I want to have a space that enough to film. So in 2010, I check up pẹ̀lú Bọ̀dé Babalọ́lá, àwọn Báyọ̀ Tìjàní àṣà wa ní àwọn ń ṣe fíìmù kan. Màmá Abúkẹ́ Àjàyí wà láyé ńgbà náà, kọ́lọ̀ foríjì wọn. So bá ní a ṣe àárẹ̀ ṣé ò mú kọ́kọ́rọ́ ilé nìyẹn o.
A ti fún wọn tí wọn.
Bá ní a máa ṣe aládé dà kó tọ́nà kékeré kára rí bẹ́ẹ̀. Bàbá ní so àwọn bẹ̀rẹ̀ bó ṣáà ní àníyàn pé a fẹ́ ṣe. So kí má da yín lágara, ilé méjì la máa ń ṣe bọ́ mi mọ̀ pé báyẹn ló máa ìgbà tó wá wáyé kọ́ mo mọ̀ ní nǹkan máa wáyé. Mo wá jẹ́ kan ibi mo ti ya Olókìkí Òru ní village rẹ̀. So ìgbà tó wá di mo wá lọ ń ṣe, mo ti ń polówó title kan, Voiceless, àti ṣe reading àti so much. Èmi àtàwọn ṣàfihàn Kẹ́hìndé Bánkọ́lé, Uncle Jídé, Yẹmí Ṣọládé, Jàmọ́lá yá pọ̀ gan. Àtàwọn ṣe kíní yẹn máa ní òkè COVID wa lọ ṣẹlẹ̀ sí gbogbo wa. Ìgbà náà ni mo ń propose mo fẹ́ retire. My retirement wasn't to go away completely, but to do it differently. So àwa lọ bẹ̀rẹ̀ ní ìgbà tí COVID wa mú gbogbo wa yẹn. After COVID, wọ́n á padà ṣe ẹ ó kó lẹ́wà sí ẹ̀ ní mind gbogbo àwọn
Normal, normal thing.
Àwọn ọ̀gbẹ́rún ìlú nǹkan kan. So àti COVID wa lọ, mo á bẹ̀rẹ̀ padà pé òkè a máa tó ya iṣẹ́ ìfẹsọ̀, a máa tó ya iṣẹ́ ẹ̀. So by the time ẹ máa padà wá, ẹ máa wá wà ọ̀dẹ tuntun nínú ọgbà ìwẹ̀. We have 29 rooms we're working on. Then náà yẹn a ní 112 rooms. Irú yàrá tẹ ọ̀dọ̀ tèmi ẹ̀ bọ́ a fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. A ní space gbogbo a fẹ́ fi fún ilé gbígbé tó include golf course, lawn tennis court, like holiday, artificial lake where you can bring your children, your sons, and say ẹja ẹja, you do fishing. So àti wá ṣe ẹgbẹ́ kalẹ̀ ńgbà yẹn, owó ẹ̀ wá dàbí bí nǹkan àdúgbò don't we be able to it is just basically Allah à ń ṣe bí no loan, no grant, no partnership. So wá jẹ́ kó pẹ́ àbí kó falẹ̀ torí initially Kúnlé wá sọ́dọ̀ mi, ah sorry, Sadiq Adébáyọ̀, ó wá approach mi pé àwọn fẹ́ ṣe Aníkúlápó lọ́dọ̀ mi gẹ́gẹ́. That was when before Kunle started his own. But you know Kunle will fund now. Kunle na marketer in the bank. Nígbà tí ojú òjẹ̀ tí là kan. So mi ò mọ bó ti ń ṣe kọ́lọ̀ fún mi bí style Kunle ẹ̀ lọ. So he started his own. I started filming. Bọ́n máa ń sọ fúnra mi pé òrùn tó wà ń ta ó taṣọ gbẹ. There is no, kò sí excuse pé torí pé mi ò ní báyìí ní mi ṣe lè ṣe báyìí. We've done over 1.4 billion now. No grant, no loan, no partnership. So a máa ń ṣe ní kélékèlé iṣẹ́ bí ọdún 4 ni a máa ń ṣe block mẹ́ta, a tún lọ àti kiri block méjì tó lé. So àmọ́ yín káàkiri. So all together àti ní some 4 point something acres níbí. I negotiate 100 acres kan. Acre àkọ́kọ́, sorry, ẹ má bínú. Acre àkọ́kọ́ wá pẹ̀lú 8 àti 1/4 of the plot ní acre àkọ́kọ́. So àwa bẹ̀rẹ̀ ǹgbà yẹn. Ẹ̀sùn kan tó bẹ̀rẹ̀, wọ́n ní àwa padà resume kí ni tá a la fẹ́ ṣe yẹn, Voiceless yẹn. Èmi ti ń padà lọ sí gym, mo ti padà lọ sí gym. So à ń fi bí ó ṣe likely àwọn àná àwọn yàrá mi ta fẹ́ ṣe dára jù ẹ̀ tán ọ̀dà iná ìlú rẹ̀ ṣe. So by the time tí wọ́n máa padà wá, a máa ṣe where ṣẹ́rí ọ̀dọ̀ mi yẹn. It's like a prototype. We're doing like 10 of that. Wow. Like 10 of ọ̀dọ̀ mi yẹn fún holiday fún bàbá àti ìyá àtọmọ. But èyí tó bá open bí irú tèmi yẹn, ìyẹn ó máa wà fún bí kí ló ti kọ orúkọ rẹ̀ náà? Iná èyí tó bá open bí tèmi, ó máa jẹ́ ọkùnrin àtọmọ, ìyá àtọmọ nìkan kọ́ fún. Room studio ni wọ́n. Suite ṣe tẹ́ bá wọ ọ̀dọ̀ mi yẹn nìkan, when you stand in the middle, you can see my bedroom, my bedside, my kitchenette, my office side.
Well,
So something like that. Àbí bóyá Bàbá àti ìyá ti ń gbóná wọn díẹ̀ díẹ̀, wọn ní ìjà rẹ̀ ló ṣáta. Ẹ bá dé kí wọ́n tó kó ni wọ́n ti wá gbàgbéra, because nígbà tí ìyá bá wọ pátá lásán lọ rè dáná kitchen náà, nobody will be able to come in. Ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ a fẹ́ di ibi bedroom, a máa padà wọ bẹ̀ ẹ̀ rí tábà ti dé padà. Ṣakọ́ fẹ́ di ibi bedroom yẹn, a wá rò pé no, ká má di ló dà. Leave it open, like when your woman is bathing and you are looking at, and then the guy is bathing, the woman said, "Ẹ ó ṣe mí lánàá."
Wà lè kọ́ ẹ
All in the morning, the lady is still sleeping, the wife is sleeping, and the guy goes to the kitchen. Ó ti wá sáré ṣe tí wàá ní kápẹ́ bá get the grocery. So out of that kind again, no, I ní nǹkan tá design just the pool will be upstairs. Ní spiral máa ń ní ìlú ọ̀dọ̀ wọn àti lọ. A ní ìkẹ́kọ̀ọ́ right there ní pálọ̀ ẹ̀ bá àti pálọ̀ ẹ̀, so ní pool máa wà ní. So that bá Tó ṣe nǹkan táwọn yẹn máa ṣí àpẹẹrẹ wọn má dìde láti orí bẹ́ẹ̀ private area.
Ẹbí Yorùbá.
So after tá a ṣe kí ní ẹ̀tọ́ bá ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn o, bá ṣe bẹ̀rẹ̀ kí ló kọ ẹ̀ nìyẹn. Wọ́n á padà lọ sí gym, wọ́n kàn lo title yẹn, title tàbí ah sansi kó gbà á. Wọ́n kàn lo title voice test tá à ń ṣe lọ́wọ́ yẹn. Àwọn máa rò pé mo fẹ́ lọ ṣe eré kan táwọn èèyàn sábà ṣe. Ìgbà yẹn àwọn Yorùbá kì í sáré ṣe big story àti traditional báyìí. Ẹ mọ̀, before Olókìkí Òru, a máa ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Àti òfin ìlú wa.
Ẹ òfin ìlú wa.
Ẹ ti gbàgbé òfin ìlú wa yẹn. Ah.
Bá Ṣẹ́gun Ògúndé.
Ṣé Ṣẹ́gun pè ní?
Sínú lẹ́yìn. Ọ̀ fi air freshener sínú ilé. Ẹ sọ fún ọ̀tá bá ti jáde sí. Ó tọ́fì, ó ń. Aṣọ àwọn bedroom yẹn náà kéré yàtọ̀ síra wọn. Ah, ibi ìsọfì o. Nígbà mo ń gbóòórùn kẹ́míkà. Ah, àwọn ẹ̀ sá padà wọn gbọ́ kẹ́míkà tó ń ṣe kẹ́lẹ́. Nígbà tó fi ṣe kí. Samson, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, let them, ẹ ṣí, ẹ ṣí, let them come back.
Gúdúgúdú.
Gúdúgúdú.